Gẹ́gẹ́ bí khutbah tẹ̀sí fún àníjọ́ Júmọ́ pé dáadáa tó náà bá ṣe fún abẹ́rẹ́ látọ̀rí dídá tó dá wa sílé ayé. Ẹni tó wá sọ pé Ọlọ́run bá tẹ̀sí má dá mi sáyé gan náà, kí ní kò tẹ́ nìyẹn kó sí?
Láàmú sáà àfáà bẹ̀rẹ̀ wípé torí pé nínú dáadáa tọ́lọ́run bá àlékẹ́lá tó ṣe pẹ̀lú ọmọ ẹ̀dẹ́ yìí, òun náà ni pé Ọlọ́run fún wa ní àǹfààní bíbẹ. Torí pé tọ́lọ́run bá àlékẹ́lá tí ò bá dá wa, kò sẹ́ni kankan tó láǹfààní àti dá wa. So ìdá wa tọ́lọ́run bá àlékẹ́lá dá wa eléyìí náà nínú mọ́nú Ọlọ́run bá àlékẹ́lá lé wa lórí ni. Ẹni pé nínú tí ó lè ṣèyàn lé wa lórí òun ni. Ṣùgbọ́n kí ẹ̀rọ wá kọjá ìlẹ́nu ẹ̀ wípé ah, Ọlọ́run bá ìbámọ̀ ìbá tí dá mi gan pàpà. Wọ́n ní ìrìn tó bá sọ gbólóhùn yìí, kí ni tó kó sí? Àkọ́kọ́ náà, gbólóhùn yìí kalimatun kufr, gbólóhùn kèfèrí, nítorí pé à ń dá Ọlọ́run bá àlítọ́ lálẹ́bí lórí iṣẹ́ tó ṣe. Nígbà tí ẹ̀ ń ṣe kí ni tó ń dá Ọlọ́run bá àlítọ́ lálẹ́bí lórí kí ni, lórí iṣẹ́ tó ṣe. Tí Ọlọ́run bá ò bá ti dá mi gan pàápàá. Bẹ́ẹ̀ ni gbogbo tọ́lọ́run bá ní kí láìṣẹ́ Ọlọ́run bá ròyìn ara yìí pé wa huwa al-alimu al-hakim. Ọba ọ̀jọ̀gbọ́n ni, ọba onímọ̀ ni, ọba olóye ni. Kò tí kankan tọ́lọ́run bá ní kí láìṣẹ́ tó ṣìṣe. Tó ń tẹ́ni ẹ̀ ń sọ sí pé Ọlọ́run bá ní kí láìṣìṣe bó ṣe kí ni bó ti dà tó gbólóhùn yẹn tafsilan, yẹn ní ìgbà tafsil sábà fọ́ sí wẹ́wẹ́ kalimatun kufr, gbólóhùn kèfèrí ni. Àmọ́ gbogbo ẹni tó bá sọ ṣóun náà lásọ tó ti di kèfèrí láà. Tómi lè sọ àjáhàn lórí kíni, lórí àìmọ̀ká. So a ṣe ọ́zùrù fún èèyàn báyìí pẹ̀lú ká ṣe kíni, ká ṣe ìkọ́mọ̀ újà ní lórí. Táwọn kẹ́kọ̀ọ́ tó léwu ni o. Ìtumọ̀ tó bóyá rí bó ṣe rí bó ṣe rí rèé o. Ẹ mú mọ̀ tí ó yé mi. Ó yé mi, àlọ́lọ́wọ̀n ò ṣe dáṣẹ́ ẹ̀hẹ́n. Ìwé yẹn báyìí ó ti kó sí nǹkan tó ṣe kí ni n tó kó sí wọn lára rẹ̀.
Now, kí a tó gba second question. Owó tó wà lọ́wọ́ mi, ọmọbìnrin ṣèkì, 830 ni. Àwọn ẹ̀kú pé 1,000. Ṣé olójọ́ fún yín? Ṣé olójọ́? Wọ́n ò lè gbẹ́jọ́, ẹ kókó 1,000. Óyá óyá. Ọwọ́ ẹni tí ó mọ́sí wa ò sí lára ní. So, ayá 1,000 fẹ́rẹ̀ epo, ẹ padà gbẹ́jọ́ náà ni, àtẹ́ mú jáde. So, ayá 1,000 fẹ́rẹ̀ epo lọ́wọ́ wọ́dà kan. Torí owó staff náà ni owó mọ́sí wa ò sí lára ní. Kò ní dákan wá múná lọ láti rí kó staff ò sí nlé. Àwọn ẹ̀rẹ́ pàjá. Now,
Àwọn ẹ̀fẹ́ ṣe yìí.
ok, yìí yẹn fẹ́ jẹ ẹpẹ̀lẹ́.
Ìdákùnlá.
Ó dá kí wọ́n sọ̀rọ̀. Ó dá kí wọ́n sọ̀rọ̀. Ó ti fẹ́ pé. Ó ti pé ẹ́ríà mi.
Ẹ jẹ́ káwọn mú wá lọ ẹ̀wọ̀n fẹ́ lọ.
Now, àwọn obìnrin ṣe aníbèrè náà.
Ìbéèrè nọ́mbà 1 látọ̀dọ̀ àwọn obìnrin.
Number 1 nínú àwọn obìnrin.
Ṣé wọ́n ń gbọ́ wa?
Ọ̀ǹgbọ̀.
Ẹni tí wọ́n ń gbọ́.
Ẹgbẹ́ ni wọ́n ní ṣe ń gbọ́ wa.
Kẹ́nìkan máa ìdáhùn pé bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá ní jẹ́ mú máìkẹ́ dáhùn pé bẹ́ẹ̀ ni.
Wọ́n ìlú kìíní ẹ̀kọ́ tọ̀.
Ọ̀ǹgbọ̀.
Ókè àbámẹ́.
Ojú máa ń tì wọ́n láti mú máìkì. Number 2.
Ilé ohun ló ń tì wọ́n báyìí.
Láàárẹ̀.
Ẹni tó já sí pé bí àsìkò ọdún nísìnyí, àwọn mọ̀lẹ́bí máa ń wá sílé wọn bí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀gbọ́n ìyàwó àbúrò.
Ẹ ti máa jẹ́ sẹ́nu.
Àwọn ìyàwó ẹ̀gbọ́n ìyàwó àbúrò, àwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò lóbìnrin tó máa ń pọ̀ nínú ilé yẹn tí ẹgbẹ́ àti ṣùgbọ́n olúkálùkù fún kankan.
Náà.
Wọ́n á ṣẹlẹ̀ ní pé wọ́n máa ń múra rádaràda, ìmúra wọn òkè kò bá tọ́lọ́run. So èèyàn máa ń kórìíra, èèyàn máa ń kọra mọ́ wọn ṣá torí inú èèyàn kórìíra sí wọn. Báwo ni ẹ ti lè bá àárín ẹ lò?
Alhamdulillah, tí máa gbọ́ béèrè yẹn yé dáadáa, in tí ọmọ yàrá béèrè barakallahu fikum. Ó ní wípé ẹni tó ṣe wípé bóyá lásìkò ọdún àwọn mọ̀lẹ́bí máa ń kójọ sí ọ̀dọ̀ irú èèyàn báyìí láti wá bá a sọdún.
Bákan náà inú wọn tán wá àwọn ẹran tí ò ní ṣe dáadáa nu wọn tó ní múra dáadáa, ó dẹ̀ máa kó ẹ̀rọ báwo ni ṣe máa. Àkọ́ ni wípé irú eléyìí ìjọba sọ fún wa ọ̀nà tí yẹn lè bá so ẹbí papọ̀, àwọn àfáà ṣe ìtìláàfù ẹ̀ sórí al-urf, yẹdi pé wọ́n túlẹ̀ fún orúfù wa àṣà wa, bá a ṣe ń kó ẹbí papọ̀, bá a ṣe ń so ẹbí papọ̀ nínú àṣà wa, lódì wọn gbà bishar, lódì wọn bí pé kíní ò bá ṣe kíní kò tako ṣẹ̀ríà. So àwọn ẹ̀kọ́ mu ọ̀nà tá ń gbà kó àwọn ẹbí mọ́ra náà nínú àwọn àgbà tó ti pẹ́ tí gbogbo àbọ̀rọ̀ mà òní pé ní ọ̀nà tá ń gbà kẹ́bí mọ́ra ńlẹ̀ Yorùbá ń gbà ọdún jẹ́ kan nínú ẹ̀, yálà Eidul Fitr ni àbí Eidul Adha, yẹni pé yálà ọdún kékeré ni àbí ọdún ńlá tó pamọ́ pé Eidul Adha ní Eidul Akbar, tó gbà tó Eidul Adha ní wọ́n ṣe Eidul Akbar, tó wọ́n pè ní Eidul Akbar. Mọ̀ mọ́mọ́ ní àárín yẹn bẹ́ẹ̀. Now nínú tó ti yé wa nínú ilẹ̀ wa gbà pé àwọn èèyàn máa sábà bá àwọn ṣe ọdún, kódà láti kò tí di pé ọdún òdúnran gan tó pé ọdún ìtúnu àwẹ̀ ni, àwọn òkúra wọn lọ sọ́dọ̀ bí ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá, kìíní mọ̀lẹ́bí nǹkan nígbà àwọn ó jẹ́ ń bẹ̀, àwọn ó jẹ́ ń bíbà yìí wọ́n gbowó, wọ́n gbẹ́gbẹ́ wọ́n jẹ wọ́n gbowó, ọmọ mi yóò jẹ kódà. Níta mọ̀ ní arákúwà lọ jẹ́ àsìkò ọdún ilé yá dápè ní ọdún ìdúnran tó dojúkọ wáyé kọ́lọ̀ tí ó bá wà láyé pẹ̀lú àlàáfíà rẹ̀. Àsìkò yìí ọ̀pọ̀lọpọ̀ mọ́ ń sábà gbára wọn lálejò, àwọn bí ó ṣe kó lẹ̀ wọ́n ṣe kí ni wọ́n lọ sílé. Àmì lẹ́kọ̀ọ́ náà tán wà, àwọn náà ti lọ sọ́dọ̀ mọ̀lẹ́bí àwọn tí ó pẹran ilé. Nínú ọ̀nà tá ń gbà ṣe kí ni tá ń gbà kó ẹbí jọ òun ni náà ọ̀nà kan tó dáa ni tó dẹ̀ bá àsìkò àti ìgbà tó dáa mu tó yẹ ká encourage ni àbí yes, nínú àwọn nǹkan tó yẹ ká mùsùlùmí ká encourage ni in tó dáa gidi gan ni. Náà sábàbí eléyìí a lè rí àwọn kùdìẹ̀ káàtó kan, eléyìí tó fún wa ní àǹfààní láti pè láti ṣe kí ni láti ṣe wá àti fún wọn. Kò fún aláǹfààní àti lé wọn dànù. Àǹfààní tó mú wá fún wa ní àti kékeré ni àti lórí opportunity àsìkò yẹn ṣe wá ní wọn tó wá kí wá tí òmùra dáadáa. Áá ìyá kí ọmọ tí yóò ṣe máa lò jáàbù, ẹ very fine girl báyìí, ẹ̀rí kò máa lò jáàbù. Àìmọ́jì kó kékeré náà torí tọ́lọ̀ bá sọ náà kan ilé àsìkò yìí, torí pé àsìkò ìdùnnú ni. Ó túnmọ̀ bí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ìtàbá fún lásìkò gbáyé gan kó ṣe kí ni kó àwọn létí tó àǹfààní tó dáa ni. Àmọ́ kùdìẹ̀kùdìẹ̀ wọn yẹn a gbìyànjú àti ṣe àtúnṣe wọn nínú iṣẹ́ tá a gbà. Òní èyí ní iṣẹ́ ilé àwọn ìgbìmọ̀ láàárín ọ̀sán ó gbà láàárín àwọn ọ̀ràn Quraysh, àwọn Banu Hashim, ó dẹ̀ ṣiṣẹ́ yẹn. Eléyìí inú àwọn ọ̀nà tí ní máa tó tàbí pé akọ́lẹ̀ ní lórí ẹlòmí ó gbìyànjú pé dáwà ti ìta ni, but àwọn tó jẹ́ immediate family, àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀tàn súnmọ́, kò lè sọ tákù láàbáyé, kò lè sọ pẹ̀lú wọn. Kéfà àzá báwọn irú èwo nìyẹn? Yorùbá ní ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ó tí ìyẹnjú àmọ̀lẹ́bí ó sọ pé òun gbé jáde lọ sí Togo. Irú jáde burúkú ò nìyẹn. So à ń mú iṣẹ́ yẹn látara wọn, à á ṣe dáadáa pẹ̀lú wọn. Eléyìí náà yóò ṣe kí ni yóò tún fún wa lọ́wọ́ lórí ìpè sójú ọ̀nà ìsìn tí a fẹ́ ṣe fún wa. Allahu ta'ala a'lam.
Náà láti ọ̀dọ̀ àwọn obìnrin sọ pé ẹnu ń tí wọn àti mú máìkì. Kí ni ẹ̀rí tí ó wà fún ìmọ̀ sọmọ lórúkọ nígbà tí a ti bí, tàbí kí a máa pe èèyàn tí ò bímọ ní ìyá alájá? Wọ́n ní ẹ̀sọ́ ẹ̀rí tó wà fún.
Alhamdulillah, iṣẹ́ àwa mùsùlùmí náà ní pé gbogbo nǹkan tá a bá ṣe àbọ̀rọ̀ máa rí ẹ̀rí fúnrú àwọn èdè. Bẹ́ẹ̀ ni iṣẹ́ àwa mùsùlùmí òun náà ni ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ká tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ala fahmi salafil umma, pẹ̀lú ìlànà àwọn ẹni síwájú wa ẹni rẹ̀. So nínú àwọn ẹ̀rí tarí àti ìyàwó Aisha radiyallahu anha, kódà tí ìyàwó Aisha yìí jáde láyé, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run jogun ọmọ fún wọn. A máa mọ̀ pé ìyàwó Aisha ní kí ni, Umu kí ni, Umu Abdullah, wọn mọ̀ pé ìyàwó Aisha bẹ́ẹ̀.
Eléyìí ẹ̀rí kan ni bó ṣe wípé ó tọ́ka sí fún wa wípé a mùsùlùmí tó àìpé nǹkan tó da, nǹkan tí ò da ni táàrin gbà ni ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam yóò fi kọ́. Àrínú àwọn èèké tó ṣe pé ó ń ṣe Ọlọ́run gan ló ṣe kí ni òun ló fún wọn lórúkọ. Yóò máa pe ìmí ní umu kìíní kan, ìmí Àbú kìíní kan láti kékeré. Tí eléyìí lànà àwa mùsùlùmí àwọn ẹni ìsíwájú wa ni. Tó ṣe wípé bí àwọn èèyàn máa lo nínú àyà yìí náà nínú Al-Qur'an, ànábì tọ́lọ́mọba àdíkẹ́ọlá tó dárúkọ yáàtì min ba'dihi ismuhu Ahmad. Mi rántí ìbẹ̀rẹ̀ àyà yẹn. Sọ àmì àmà lónà àwọn afá wípé àkùtà bí ìgbà tí ó ti darí gan Ọlọ́run balẹ̀ ṣe kí ni ló ti sọ orúkọ rẹ̀ kánàbí tó dẹ̀ yá lórí àwọn ànábì wa Ìsá alayhi salatu wassalam. So gbogbo eléyìí nínú àwọn èrí tọ́ka ni tó ń sọ fún wa wípé mùsùlùmí alẹ́ ìfọ́mọ́ lórúkọ. Ìyẹn lè máa jẹ́, ó lè máa pe ẹ̀mí àbúkí nìkan bàbá alágbájá láì ti dùn ẹ̀ pẹ̀lú kóńtàmọ̀ náà wípé Ọlọ́run bá dìgbà tó bá jogún ọmọ fóun ó sì máa ṣe kí ni òun máa jẹ́ orúkọ náà wallahu a'lam.
Number 3. Wọ́n béèrè fún mi.
Bẹ́ẹ̀ ni pé àìsọ nípa pé láti máa ṣe dáadáa sí àwọn òbí méjì. So ọmọ tí wọ́n òbí tó bímọ, ìdá bàbá ni àbí ìyá, ìgbà tó wá bímọ ẹ tán bí i 3 months.
Ní ìgbọ́.
Ok, mo ní òbí tó bímọ, ẹni ká máa ṣe dáadáa sọ́wọ́n òbí méjì. So òbí tó wá bímọ bí i 3 months àbí 4 months after ìgbà tó give birth to ọmọ wọn yẹn. So bóyá ìyá ló lọ lẹ́yìn ìgbà yẹn, wá tó bí 20 years, ìyá yẹn wá padà wá, àbí bàbá ló lọ, wá lórí 20 years wá padà wá. Pé wọ́n ọmọ yẹn ṣe ó ṣe ó lẹ́tọ̀ọ́ àti ṣe dáadáa sí wọn.
Náà ní ṣókí tí ìbéèrè yẹn dá lórí pé òbí tí ò ṣe ẹ̀tọ́ wọn lórí ọmọ ṣáà náà bùkátà sí láti gba ẹ̀tọ́ tiwọn. Ṣé ẹ lè tó ń torí pé òbí ẹ̀ ò ṣe dáadáa sí wọn ni ààrẹ ẹ̀yin tẹ́ gbé mi kalẹ̀ nígbà tó wọ́n yá tí iṣu wá jiná ẹ̀wà ń de àwọn èèyàn ń ṣe dáadáa ń sìn, ṣé ń tó bá ojú mu ni? Kàlá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ìtọ́lọ́wọ́n bá àlékọ́lá yọ fún wa láti má fi ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa. Wọ́n ni wà ń jahadaka ala an tushrika bihi ma laysa laka bihi ilm fala tuti'huma wa sahibhuma fid dunya ma'rufa. Ọlọ́run ní tó bá jẹ́ yín nípa lórí wípé kẹ́ẹ̀bẹ́ mi Ọlọ́run bá àlékọ́lá wórogún, ẹ má tẹ̀lé wọn lórí ìyẹn. Àwọn tó ń ti bẹ́ẹ̀ náà ẹ ṣe kí ni, ẹ ṣe dáadáa sí wọn. Èyí tó burú jù oníkáwọn bí yẹn jẹ́ kí wọ́n jẹ́ kèfèrí. Sọláàtì nígbà tó wọ́n bá wà bẹ́ẹ̀ sí padà òbí tó bá jẹ́ kèfèrí ni wọ́n. Ọlọ́run ẹ má tẹ̀lé wọn lórí kí ni kúfúrú wọn. Tó bá parí láti ṣẹbọ pẹ̀lú mi Ọlọ́run bá wọn ṣẹbọ tó ń ti bẹ́ẹ̀ náà o, ẹ ṣe kí ni, ẹ fi dáadáa bá wọn lò lé ayé bíbà. So nínú ohun tí wọ́n ń jẹ mọ́lẹ̀ òní ìwọ Ọlọ́run, ìwọ tó yẹ tóbi jù lórí ọmọ ẹ̀díyàn láyé náà ìwọ ta ni ìwọ Ọlọ́run. Tó tí bá ti ń jẹ ìwọ Ọlọ́run mọ́lẹ̀, Ọlọ́run ni ẹ ṣe kí ni, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn lé ayé náà. Ìwọ tí ẹ tán jẹ mọ́lẹ̀ yẹn ó ti máa mú ẹ débi pé òní lè ṣe kí ni, òní lè ṣe dáadáa sí. Ìyẹn ó ṣe dáadáa sí wọn ka ìmọ̀ náà, ìyẹn ó fi dáadáa bá wọn torí pé ìwọ fẹ́ lo dáadáa yẹn taqarruban ilallah láti fi ṣe kí ni, láti fi súnmọ́ Ọlọ́run, láti fi wá ojú rere àánú Ọlọ́run. Ìwọ bùkátà sí ẹ̀ tó ń rẹ́ lọ́yọ̀ ọ̀sẹ̀ fún wa dúpẹ́ gan ni pé irú òbí yẹn padà kò sí irú òbí yóò máa rìgírẹ́tì àìṣe tó ẹ̀yẹn, àìṣe dédé yẹn. So ìyẹn wà ní òwò wá jẹ́ kí wọ́n kó ṣe kí ni, kó dì náà ya rẹ̀ ní dáadáa yẹn. Wallahu a'lam.
Pé kò sí ìbéèrè mọ́.
Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa rahmatullah.